Àbíkẹ́ rọra ò rọra o. Àbíkẹ́ rọra. Àbíkẹ́ rọra ò rọra o. Ee, Àbíkẹ́ rọra. Ilẹ̀ ń yọ̀, kíyèsí, Àbíkẹ́ rọra. Ilẹ̀ ń yọ̀, kíyèsí, Àbíkẹ́ rọra. Àbíkẹ́ ooo, Àbíkẹ́, jẹ́ korúkọ orò ọ́, Àbíọ́lá ti kẹ́ ọ ni. Àbíkẹ́ ooo, Àbíkẹ́, jẹ́ korúkọ orò ọ́, Àbíọ́lá ti kẹ́ ọ ni. Ojúbọ̀rọ̀ kọ́ la fi ń gbọmọ lọ́wọ́ èkùrọ́, ohun gbogbo kọ́ lọ̀rọ̀ yìí yanjú. Ara tí ò bá balẹ̀, olórí àrùn ni. Ẹni tó bá ní sùúrù láyé, ohun gbogbo lélẹ́dùwà fi fún. Àbíkẹ́ òye. Àbíkẹ́ ooo, Àbíkẹ́. Àbíkẹ́ ṣọ́ra ṣe. Jẹ́ korúkọ orò ọ́, Àbíọ́lá ti kẹ́ ọ ni. Kó o tó hùwà, bíra rẹ lérè pé ṣápé mi àbí bójì kàràǹgídá, ṣó o lè dúró bóyíwọ́ láì yẹrí? Ìbéèrè yìí á ṣì yọ lójú láti súnrakì, torí láì súnrakì, ó ẹ̀tẹ́ rèé o ní gbangba. Ó Àbíkẹ́ ooo, Àbíkẹ́, Àbíkẹ́, súnra kí n nà. Jẹ́ korúkọ orò ọ́, Àbíọ́lá ti kẹ́ ọ ni. Àbíkẹ́ ooo, Àbíkẹ́, jẹ́ korúkọ orò ọ́, Àbíọ́lá ti kẹ́ ọ ni. Àbíkẹ́ ooo, Àbíkẹ́, jẹ́ korúkọ orò ọ́, Àbíọ́lá ti kẹ́ ọ ni. Ojúbọ̀rọ̀ kọ́ la fi ń gbọmọ lọ́wọ́ èkùrọ́, ohun gbogbo kọ́ lọ̀rọ̀ yìí yanjú. Ara tí ò bá balẹ̀, olórí àrùn ni. Ẹni tó bá ní sùúrù láyé, ohun gbogbo lélẹ́dùwà fi fún. Àbíkẹ́ òye. Àbíkẹ́ ooo, Àbíkẹ́. Àbíkẹ́ ṣọ́ra ṣe. Jẹ́ korúkọ orò ọ́, Àbíọ́lá ti kẹ́ ọ ni.
Ah. Oh.
Kó o tó hùwà, bíra rẹ lérè pé ṣápé mi.
Ìmọ̀ kí ni mo ṣe fórí bá tó ń fún mi bá ọ̀nà? Àbáwọn kan náà ń perí mi ni. Ó sì mi ti ẹ understand ẹ. Orí yóò lọ, orí yóò fi mí lẹ̀. Wọ́n sọ mi wáí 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 wáí. Mo fẹ́ ṣe báyìí. Ṣé mi ní padà lọ sọ́dọ̀ àwọn olórí burúkú ìbáyìí? Ah, because owó mi gan ò tiẹ̀ gbọ́dọ̀ ṣègbé síbẹ̀ yẹn. Ah, wọ́n kò mú gbogbo ọ̀rọ̀ yẹn, wọ́n kò dà á sírọ̀fù mọ́ mi lọ́wọ́ ni. Ṣé mi ní padà lọ bá àwọn dókítà olórí burúkú yẹn báyìí? At least. Àbí kí ni ẹ fi wèrè wo wèrè ni? Wèrè náà lèèyàn fi ń pọ́ọ̀tì wèrè náà. Àbí?
Ẹ̀fọ́rí torí pé mò ń ṣàyẹ̀sí ẹ̀ tí mò ń ṣàpọ́nlé ẹ̀ torí ẹ̀ ló ṣe ń rápálá tó ń rápálá lórí mi. Ah! Gbà tí mo wá fi kiri burúkú yìí tí mo wá. Sọ láàrin èmi àti ẹ̀ lálẹ́.
Ẹ pẹ̀lẹ́ mọ́.
Ẹ̀yin náà ẹ pẹ̀lẹ́.
Ẹ ra. Ẹ pẹ̀lẹ́. Àti kò sí tójú yín kọ́rẹ́ lọ́wọ́ báyìí?
Ẹ dúró, ṣẹ́yìn ò lọ́jọ́ ronú ni? Kí ló dé tó jẹ́ pé gbogbo ọjọ́ báyẹn kan wọ́n máa kó yín síta bí ẹran sísun? Ẹ lọ́jọ́ ronú náà, ẹ kàn ń dédé mọ́jọ́ ronú kẹ́ wò pókè èní yìí o, mo fẹ́ fi ronú láìfù mi o, kẹ́kọ̀ọ́ kẹ́ dọ́ọ̀lù àbí nǹkan ẹ kàn máa bóyá òṣì kiri wọ́n fi ṣe yín ni.
Madam, ẹ calm down, hospital lẹ wà o. N tẹ́ ń ju ipò jagbara yín lọ o. Ìdẹ̀mọ̀ bóyá ẹ máa lè jẹ́ tán, but regardless of your species, how could I help you? What's I see doing you?
How is what?
I see doing you so that I can pen down to doctor. I see doing you.
Mi ò understand yín, ọ̀rọ̀ yìí ò yé mi.
Etí ń yọ yín lẹ́nu ni mo ní how is he doing you? Ẹ ṣáà gbóyin bò ó.
Kí ló ń já how is he doing you?
I say how is doing you? Báwo ló ṣe ń ṣe yín nínú yín tẹ̀sán omi ara ẹ̀jẹ̀ ara yín ṣó pòrúurú ni, ṣó ní breakdown ni, ṣó ní charges ni, ṣó ní change discharge ni, èwo gangan ló ń ṣe yín bẹ́ẹ̀? Ṣé metamorphosis ni? Èwo gangan problem yín?
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀.
Yes ma.
Ẹ ṣáà mọ̀ pé mo ti wá sí bíbá yìí tẹ́lẹ̀.
Oh, àbí bẹ́ẹ̀ ṣe ń sọ, I didn't know.
Ah, mo ti wá bíbá yìí.
Oh, very good.
Mo ti wá bí rí.
Very good.
Orí ló ń fọ́ mi, orí ló ń sọ mi.
Wow.
Ẹ dẹ̀ kóògùn fún mi pé kí n lọ lò oògùn yóò dẹ̀ ṣiṣẹ́. Ó ní mo ṣe padà wá.
Stop it right there. I couldn't take that one. Ah ah, òwe hospital wo fún yín lóògùn kò ní ṣiṣẹ́. No. Sẹ́rí báyìí náà ṣe da ọ̀rọ̀ lẹ̀. Men looking at it, máa wo internally. Ó ti máa realize pé impatience yín gangan as a patient. Impatience yín ni ò jẹ́ kó gun ṣiṣẹ́ lára yín. Bóyá ẹ ti gbé night sí day, ẹ ti gbé day sí night, àti ẹ ti gbé midnight sí. Ẹ̀kẹ́lẹ́, okay, tó bá yẹ kó ní ló fọ yín. Set make attempted block rí. Pé bí I forí some ice block àbí cemented block. Either ways.
Ẹ dúró, ṣe ẹ gbádùn ṣàmá mi?
Very good.
Ṣé mi ti forí mo lórí ń fọ́ mi, orí ń sọ mi, ẹ fún mi lóògùn kò ṣiṣẹ́. Ṣé mo dúró owó tẹ gbà lọ́wọ́ mi ṣá? 40 bay lẹ gbà lọ́wọ́ mi ń bí báyìí.
That's minimal to what we receive. Ọjọ́ tí wọ́n gba 40,000 lọ́wọ́ yẹn, ó lè jẹ́ ọjọ́ Thursday torí jẹ́ ìyá máa ń ṣe humanitarian services ní hospital wa níbi tó bá jẹ́ Thursdays.
Ẹ̀ẹ́ lẹ ṣe gba 40 bay lọ́wọ́ mi.
Lẹ ṣe ń pariwo báyìí.
Fẹ́ fọ́rí nìkan tí ò dẹ̀ lọ. Mo lè fọ́rí, ẹ gba 40,000 lọ́wọ́ mi kò lọ, ẹ̀fọ́rí ò lọ, ẹ wá sọ pé kí n lọ wá block lọ, ṣé mi ò rí block tẹ́lẹ̀ kó tó di pé mo wá sí hospital ni?
Ẹ lè má rí. Oscars block Oscars nowadays torí electricity. Nǹkan tí mo máa sọ fún yín ni pé ẹ̀fọ́rí tó ń fọ́ yín, èwo gangan níbẹ̀? Ṣé is it abdominal ẹ̀fọ́rí or internal ẹ̀fọ́rí or ẹ̀fọ́rí àwọn àgbà? So that we can know how bá ṣe fẹ́ fẹsẹ̀ tọ̀, bóyá máa sọ pé kẹlẹ̀ àwọn náà ń tọ́ ẹsẹ̀ ilé náà hospital wa o, à ń lo ẹsẹ̀ ilé o, mo kàn fẹ́ mọ̀ ètò jẹ́ mẹ́ kó yẹ pé ńgbà tẹ wá ẹ indicate ẹ̀fọ́rí tó ń ṣe yín. Ẹ pẹ́ ẹ̀fọ́rí, wáyé pẹ́ ẹ̀fọ́rí àgbà ni a máa wẹ̀rí ni o.
Wọ́n máa wẹ̀rí.
Ẹ wẹ orí.
Wọ́n máa wẹ̀rí yàrá ìjà ẹ̀. Wọ́n máa wẹ̀rí pẹ̀lú ọ̀rọ̀ òṣì tó ń jáde lẹ́nu. Mo rò pé ṣé ti máa ń pẹ́ abẹ́lé ìjà wèrè ni. Ó dàgbà ẹgbẹ́ kí n da gbogbo hospital irú. Ẹgbẹ́ kí n da gbogbo irú, ṣó mi bí àlọ́ mọ̀ mi ṣá. Mo sáré da gbogbo bíbẹ̀ irú sí.
Ẹ̀fọ́rí ò lè fi ilé jáde. Ẹ̀fọ́rí ò lè fi ilé. You don't start at your person that will eat you. Ẹ fẹ́ kọ́ mi láyà jẹ ni. Ẹ̀fọ́rí tí dà ìlànà ọ̀sẹ̀ bẹ̀rẹ̀ ni. Tẹ́gbẹ́ pẹ́ lẹ́ headache, every person of headache kò kí ń pariwo bẹ́ẹ̀ ṣe pariwo bẹ́ẹ̀ ṣe dẹnu lẹ́bi.
Ẹbí kò tẹ̀ ti fún mi lóògùn kò dẹ̀ ṣiṣẹ́. Àdèmẹ́rí tó kọ àdèrí wọn látàárọ̀.
Ọ̀pọ̀ lè sọ́dọ̀ mọ́ ṣiṣẹ́ impatient.
Kí ló dé? Relax, relax. Hospital láì ṣe park nígbà tí ìṣe tarmac. What's going on?
Nurse Kiki.
Naam.
This person is a political agbero. Agbero ni woman yìí.
Kí ló dé? Kí ló dé? Ẹ jẹ́ kí mo mọ àwọn ti wá rí o. Àbáwọ̀ dẹ̀ ní headaches yẹn tó ti lọ.
Kò lọ.
Kọ́ ilé lọ.
Kò lọ, nǹkan tó gbé mi padà wá bíbá yìí nìyẹn pé kò lọ. Gbogbo ògùn tẹ kó gbogbo chọ́ọ̀kì tẹ kó fún mi pé kí n lọ wá kó jẹ, kò sí tó ṣiṣẹ́ bẹ̀, orí ìṣe ló ń sọ mi.
Ó ní orí àsàn yín normal.
Ẹ Nurse Kiki.
Bẹ́ẹ̀ orí tẹ̀ máa san yín normal because orí lè máa fọyọ̀ kó máa pariwo báyìí kó dá.
Kó lè lọ.
Lẹ́fẹ̀ẹ́ fún fẹ́, lẹ́fẹ̀ẹ́ fún fẹ́. Ẹ sọ fún wọn lé o. Ó ti fẹ́ bọ́ sọ́wọ́, ó ti fẹ́ létí fún yín o. Ó wrong now.
Ẹ Nurse Kiki.
Tí ẹ bá ṣe kòkòrò fún yín gan, tí ẹ bá ń pariwo báyìí gan, kò ní ti jẹ́.
Nurse Kiki.
When you are using medication, you use precaution. They come together. Kò sí caution kankan.
Nurse Kiki, ohun tó ń ṣe woman yìí ṣe ẹ̀fọ́rí nìkan, ẹ̀fọ́rí àgbà ni. Because èèyàn ò lè mọ lẹ́fọ̀ọ́rí normal ẹ̀fọ́rí kọ́ mọ south.
Wẹ̀ torí bá tẹ̀ ń fọ yín, tẹ́ bá ná kó oògùn fún yín, oògùn ò lè ṣiṣẹ́. Ẹjọ́ ṣẹ́ ti gbé block sórí wo tí kò lọ.
I Ṣé ti forí fọ́ block gan, block táwọn cement tí wọ́n fi tẹ́ bá forí fọ́ kan kéré lẹ́ẹ̀kan ẹ̀ ní ṣe báyìí mọ́ ẹ̀ ní kóòdù báyìí.
Wọn bí ya ẹ̀dá. Ẹ̀fọ́rí ẹ̀fọ́rí ẹ máa kọ́ láyà jẹ ni.
Ẹ̀fọ́rí.
Try block.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ládùúrú owó tẹ gbà lọ́wọ́ mi.
Owó yẹn ló ṣe ń gulegule mọ́ yín. How much is 40,000?
Tẹ́sẹ̀ ta ọ̀bá gbẹ̀yìn ẹ lọ ẹsẹ̀ lé.
I'm telling you.
Ẹ fẹsẹ̀ lé tó. Àti ẹ̀ bá yín sọ pé kẹ́ ẹ wà patient. Tẹ́ kò wà patient, bọ́ọ̀lù ti fẹ́ ní ìlú.
Woman is an incredible woman being. Kí ni prayer mu?
Ah, aunty. Ẹ ra.
Wow.
I were very okay. Báwo lẹ ṣe ń feel sí i?
Àmọ́ ti wà okay báyìí.
Báwo lára yín sìn?
Ah, ìgbà tẹ́ ẹ̀ ń lọ yẹn rújú wọlé ni.
Ẹ má bínú. Bí mo ṣe ń feel ló jẹ́ kí n react báyìí nígbà tí mo wọlé.
Ara yín ti sú.
Wow.
Àbò náà mo ti wà.
Wow.
Oh, nice.
Wonderful.
I love it. I love it.
I love.
Okay, see you guys later.
Ah ah.
All right. Ah, ah.
Miracle no dey tire Jesus.
Okay.
Ẹlẹ́, ẹ pẹ̀lẹ́, ẹlẹ́, ẹ pẹ̀lẹ́, ẹlẹ́.
Ẹ pẹ̀lẹ́. You are healed. You are healed. You are healed. Hey, baby. Ah, you are healed by the power of the Holy Ghost.
Ìwòsàn wọn yà mí lẹ́nu.
Oh yeah, ó tó kọ́ shock èèyàn.
So quick. Ẹ pẹ̀lẹ́.
Ẹ wo ìwòsàn ló lọ yẹn.
Example kan ni.
This is a typical example of a patient.
Wow.
A patient patient.
Patient tó fi ń yangàn. Tó fi ń yangàn. Ṣe rí even patient Jonathan wọ́n yẹ pọ̀ tó, tán lógo tó, tán ga tó, tán lọ fáà tó, ibi tó ti ń wá gba ìwòsàn rẹ̀.
Ibi náà ni wọ́n ń lò. Ibi tá àwa tá à ń treat wọn rè, how much you who are you?
Ta lẹ́yìn kílẹ̀ já mọ́, kílẹ̀ tán, kílẹ̀ ró mọ́, kílẹ̀ sán mọ́, kílẹ̀ sún mọ́.
Lórí kọ́mọ orí fífọ́. Ìṣòro ìgò ọ̀fà kò wà láti dissect àwọn tá à ń dissect gan-an.
Ẹ jọ èèyàn tí ìwòsàn tọ́ sí.
Bẹ́ẹ̀ ṣe ń ṣe. Ẹ mọ̀ pé ìwòsàn náà máa ń wo ojú.
That's it. Bẹ́ẹ̀ ni, ìwòsàn onískàmá wash.
Ojú ń ṣe tí ń yí oògùn ìdí ìwòsàn. Ah, ìwòsàn ń wo ojú bẹ́ẹ̀ ṣe ń ṣe gan ẹ̀ lè
Ẹ máa mú bẹ́ẹ̀ ṣe máa ṣe.
Ẹ mọ nǹkan, ẹ wálé, ẹ wálé, ẹ sinmi, ẹ sinmi, ẹ sinmi.
tètè receive ìwòsàn. Eh. Ah,
Mo fẹ́ béèrè ìbéèrè kan.
very good. Proceed.
Lady tó jáde ń sìn,
Ìyẹn patient tó jáde nísìnyí.
ọ́fíìsì doctor náà ti jáde.
Bẹ́ẹ̀
Ah, bẹ́ẹ̀.
Ọ́fíìsì doctor yìí.
bẹ́ẹ̀.
Our own doctor, professor ẹ̀ wọ́n ti jáde.
Kí ló dé tó wá múra báyìí?
Ah, ah. Ṣé a máa control bí patient yóò ṣe múra ni?
Ṣe rí ní ṣọ́ọ̀ṣì náà ti máa ń sọ pé dress as a dress, kò kí n kankan tó ká dress bí o.
Ẹ bá kò pa wá.
Tíyàn bá wá ní tó bá tiẹ̀ tó bá ti sọ, doctor máa attend to.
Okay, wọ́n ẹ mọ̀ pé àwọn wọ hoodie nínú oòrùn. Then all the woman abroad person ni.
Okay, ah, no.
Abroad person ni woman yẹn.
Àwọn ò máa yé lé tiwọn ni, àwọn ò máa yé lé tiwọn ni.
Àwọn ò nira. Àwọn ò wọ ogun máyé bẹ́ẹ̀ ń ṣe wọ̀ yìí.
Ok. Ẹ nígbà tí ó fẹ́ wọlé, ó rẹ́rìn wọlé àbí nǹkan?
Bẹ́ẹ̀
Wọ́n rújú wọlé, wọ́n rẹ́rìn jáde.
wọ́n rújú wọlé, wọ́n rẹ́rìn jáde.
Ok, ó rújú wọlé,
Bẹ́ẹ̀
Yeah.
ó wá bí happy jáde.
bẹ́ẹ̀ mo tẹ̀ like wọ́n ṣàpù.
I told you. Yeah, be happy.
Ẹ máa ń tètè pè.
Yeah.
Ẹ bọ̀, kí ló dé tó ṣe wá jẹ́ pé ìgbà tèmi rújú wọlé, mo tún lè jú jáde?
Ẹ kanra ni, ẹ kanra burúkú, ẹ kanra burúkú.
Ah, irọ́. Ẹ fòdì ojú yín wọlé ni. Wọ́n bá yọ̀nù lọ́kọ̀lọ̀.
Ẹ farabalẹ̀, ẹ fọkànbalẹ̀.
A ní you are a political ìṣòro person. Ẹ ní patience.
Ọlọ́run ṣe ní ètò wọn máa gbà wòsàn á ṣe bí àdàbà ni ìwà yín gbọ́dọ̀ rẹ̀lẹ̀ báyìí.
Ẹ tiẹ̀ àdàbà jìnnà sí yín, kódà owó wíwí ní yín.
Àtọ̀ wọ́n tó ń ké sí o sí o, kí ló dé?
Ẹ ṣe ṣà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 . Ẹ ṣàṣàṣàṣà. Ẹ dé bí ẹ ṣe bí irun ṣàṣàṣàṣàṣà.
Ẹ ṣe pàpàpàpà, kí ló dé?
Sọ́ọ̀lù blender fún yín ni.
Láì bá nígbà tí pé ẹgbẹ́ sájẹ́ mi.
Dókítà gan lè wò yín, kì í ṣe pé torí kọ́ tiẹ̀ tó ẹ lè receive, ó ti pọ̀ jù.
Dókítà gan ò rí irú ẹ̀rí, àmọ́ ti rí wọn wò ní nígbà tó ń ṣe tẹlifíṣàn.
Àti ẹ̀ máa ní sùúrù tẹ́ bá ti ráwà nurses ẹ̀ kàmù.
Ẹ máa ṣe sùúrù.
So ó ti gba treatment ló ṣe ń jùrù lọ báyẹn àbí?
Bẹ́ẹ̀ tipẹ́ tipẹ́ tipẹ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ló ṣe ń jùrù lọ báyẹn àbí?
Bẹ́ẹ̀ ni sẹ́yìn náà ẹ lè dùrù ń tẹ́ bá kàn juwọ́lẹ̀ ní kò láriwo tó gbogbo.
Kò sí wàhálà, ó ti yé mi.
All right, all right.
Mo fẹ́ mọ̀ wá.
Ó kò sí problem.
Orí fífọ́ yín kọ́, ẹ tún máa gbé ó ti lọ.
Ó ti lọ.
Wọ́n ti láwọn ń lọ, kò sí problem.
Ó ti lọ. Ó ti lọ.
Àmọ́ ẹ dúró, ó máa àmọ̀ tí àtẹ́ǹtì wọn sí wọn ní sanwó káàdì.
Owó ẹ wá owó àtẹ service of attention kọ́.
Ó yẹ kẹ́ ẹ sanwó káàdì o. Àbí?
Mo rò pé ẹ fẹ́ kú de kú ṣá.
Ah ah.
Àwọn òwe sáwà méjèèjì.
Ẹ̀yin méjì àti dókítà yín.
Ah ah.
Ah, ṣé orí yín ò jọ san papọ̀ ṣá? Owó kí lẹ fẹ́ gbà lọ́wọ́ mi?
A ní owó tí mo fi attend sí yẹn on approach special sat ibà àwọn nǹkan tí mo ti sọ fún yín, àwa máa ń sanwó ọ̀rọ̀ ò lè ṣòfò lọ.
Ẹ má sanwó. Kò sí wàhálà, ọ̀rọ̀ yín ò ń ṣe àbọ̀ abálẹ̀.
That's right.
Àbọ̀ abálẹ̀.
That's right.
Jẹ́ korúkọ orò ọ́, Abíọ́lá ti kẹ́ ọ.
Ah! Àǹtí, ẹ ti ṣe tán. Ẹ dúró, ẹ dúró, ẹ ní gba oògùn ni. Ẹ máa gba oògùn àbí kí n dókítà sọ?
Wọ́n ní kí n kàn fún yín ní káàdì mi pé tí mo lọ.
Ó ah, mo ti yé mi, ẹ máa lọ. All right ma. Ẹ bá wa sọ fún àwọn ará àdúgbò tó bá síkì ilé inú àwọn wo àwọn tó síkì bí o. Ah, àǹtí, ẹ ra.
Wow.
I were very okay.
Ah.
Báwo lẹ ṣe ń feel sí i?
Àmọ́ ti wà okay báyìí.
Báwo lára yín sìn?
Ah, ìgbà tẹ́ ẹ̀ ń lọ yẹn rújú wọlé ni.
Ẹ má bínú. Bí mo ṣe ń feel ló jẹ́ kí n react báyìí nígbà tí mo wọlé.
Ara yín ti sú.
Wow.
Àbò náà mo ti wà.
Wow.
Oh, nice.
Wonderful.
I love it. I love it.
I love.
Okay, see you guys later.
All right.
Ah ah.
Ah ah.
Miracle no dey tire Jesus.
Okay.
Ẹlẹ́, ẹ pẹ̀lẹ́, ẹlẹ́, ẹ pẹ̀lẹ́,
Ẹ pẹ̀lẹ́. You are healed. You are healed. You You are healed. Hey, baby. You are healed by the power of the Holy Ghost.
Ìwòsàn wọn yà mí lẹ́nu.
Ó yá, ó quick. Ó tó kọ́ ṣọ́ọ̀kì èèyàn.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ wo, ìwòsàn ló lọ.
Example.
Wo, Madam Abike, gbogbo ìtẹ̀ ń ṣe yìí, mi ò mọ̀ ń pa ẹ̀ o. Èmi ò kì í treat èèyàn lẹ́ẹ̀mejì bíbá yìí o. Owó ẹ̀yọ kan ló sọ̀nà. Owó treatment ẹ̀kan ni, so ẹ̀kan náà ni màá dẹ̀ treat ẹ̀ tó máa máa lọ. Ṣé ẹ forí gbá block torí ṣe ń fọ́ yín gbogbo ìgbà? Ah.
Doctor.
Gaji.
Dr. Gaji.
MFR.
MFR. Ṣe rí tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọmọdé ló ń ṣe mí. Àìgbọ́n àti àìmọ̀kan òun ló ń dà mí láàmú. Gbogbo eléyìí tí mo kàn ń forí fífọ́ dára mi láàmú, bí ìgbà tí mo kàn ń fìyà jẹra mi. Because gbogbo treatment tó ń fún mi ń bí gan kò sì tó bá mi lára mu. Gbogbo òṣìṣẹ́, mo ti lògùn lògùn, mo ti gba abẹ́rẹ́ gba abẹ́rẹ́, gbogbo ẹ̀ náà kọ́ ní bídí ìbọn. Wá jókòó, mo ti ronú jinlẹ̀, mo ti wá rí i pé ó dàbí ẹni pé treatment tí yín gangan òun ló lè mú mi lára dá. Ṣe rí ọ̀pá àṣẹ yín, òun ni mo fẹ́ kẹ́ fi mú mi lára dá. Mo fẹ́ kẹ́ fi wò mí sàn, nítorí èmi mo ti fi ojú mi rí ẹni tí ẹ fi ọ̀pá àṣẹ yín, ọ̀pá Mósè yín yẹn, mo ti rẹ́ni tẹ́ ti fi treat rí tó dẹ̀ bí àbí.
Stop jọ. Ọ̀rọ̀ ìjọba kàtàrà mi.
Ah, ọ̀yẹ́ ni mo bá wá sí o.
Òròjú. Ṣorí gbogbo nǹkan ìwọ náà, ó kí ló dé tó ṣe ń ṣìyàn bí ọkà tẹ́lẹ̀? Gbogbo nǹkan tó ń ṣe ò nídìí kí ẹ̀ ń fogun mọ́ nǹkan kan. Ṣorí nǹkan tó ń ṣe ẹ́ yìí ní medical line, òun náà ń pè ní bipolar affective disorder. Ṣorí by the time tẹ́mi bá fún ẹ ní normal injection tọ̀dọ̀ mi, o ti understand? Injection yẹn dẹ̀ máa máa lọ sí gbogbo necessary place ibi tí sickness yẹn wà, á dẹ̀ mú kó báyìí, á sọ sígbó, á mú kó báyìí, á sọ sí gọ́tà, á mú kó báyìí, á sọ sí toilet, á mú mi báyìí, á sọ sókè. Àbíkẹ́, ọmọ kàtá ni ẹ jẹ́ fọ́kàn lè jìkà. Àbíkẹ́, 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 ọmọ kàtá ni ẹ.
Dr. Gaji, nǹkan tó bá ti yá kò tó gbọdọ̀ pẹ́ mọ́. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ síṣẹ́. Àmọ́ ẹ wá ní sùúrù, nǹkan kan ni o. Ṣé rí mi bí mo ṣe wà yìí, tá a bá ń sọ̀rọ̀ kíní tá à ń sọ yìí, ah, mo bàjẹ́ gidi gan ni o. Tèmi bá fẹ́ jẹ́ báyìí, mi máa ń jẹ àjẹbánu ni. Mo máa ń fẹ́ túraká jẹ ni, torí tí n bá débẹ̀ báyìí, máa ń ṣe yàrá yòlò bí ìgbà tí mò ń ṣọdún ni. Ah, tí màá máa jọ pá, tí màá máa yọ ọ̀sẹ̀, tí màá máa ṣe bí ìgbà tó jẹ́ pé ah, so nǹkan tí wọ́n fẹ́ sọ ni pé ṣé rí bá ṣe wà, mo fẹ́ kẹ́ ẹ bọ́ gbogbo ara yín tán, nítorí pé mo fẹ́ kẹ́ ẹ fi gbogbo ara ṣe fún mi.
Àbíkẹ́, Àbíkẹ́, sórí àwọn nǹkan kan wà tó jẹ́ pé Ọlọ́run dídì fi rán èmi náà ni. Dìde sókè díẹ̀, dìde sókè, dìde sókè, dìde sókè. Ẹ̀wọ̀n ọmọdé èrí. Kọ́lọ́ máa ní wá lára o. Ìwọ kan máa lọ bẹ̀yìn, èmi á máa ṣe gbogbo yẹn fúnra tèmi. Gbogbo yẹn bẹ. Èmi náà máa ń ṣe kinní bí ìgbà tí mo gba party ni.
Irọ́ ni o.
Àti máa ń polórin tó máa sanwó fún caterer, táwọn onídìrínkì máa máa ṣe tiwọn, ẹ lọ kó canopy, ẹ lọ sanwó hall o. Mi ń fi èmi ò bá yàn fi ṣeré.
Ṣé ó ń gbá lára yín tó tó yìí ni?
Àbíkẹ́, stop.
Àṣọmọ ẹ̀gbá ni yín ni.
Oh, Àbíkẹ́, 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 sórí kìíní tí bá ti lè art tí mo ti jẹun, next thing nìyẹn. Because mi ì fẹ́ dàgbà kí wọ́n máa ronú wípé ah, mo regret àwọn kankan ní ìgbésí ayé ọ̀dọ̀ pé wọ́n máa nà lọ sọ́n, máa nà lọ sọ́n, máa nà, máa nà.
Mo fẹ́ kẹ́ ṣe tán. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Àwọn sùúrù ẹ ká.
Ẹ bá mi dà síbẹ̀, kò ṣe Àbíkẹ́, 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 Àbíkẹ́ ní sùúrù.
Ayé máa bàjẹ́. Dókítà Gaji, Ọlọ́run tí ẹ máa jẹ léèrè ní ẹ bẹ kò ní jẹ́, kò ní jẹ́ máa fa ọ̀rọ̀ ẹ. Ṣé o mọ̀ pé mo múra ẹ wá ni? Mo plan fún ẹ ní ẹní ìlàsírí ẹ máa tú ìwọ. Gbogbo patient obìnrin tó bá ti wá sí bíbá ẹ, wàá máa nà wọ́n nínàkúnà, wàá máa fi lọ́kúlọ̀ lọ̀ wọ́n.
Fúnra wọn ni.
Fúnra wọn ni kí ni?
Bíbélì náà sọ pé ask, you shall be given. Nǹkan tẹ́mi tẹ̀lé nìyẹn.
Nǹkan tí wọ́n ń ṣe lọ hospital tiẹ̀ níbà yẹn kò ní jẹ́, kò ní jẹ́, kò ní jẹ́ fún nǹkan tó béèrè.
Máa tú ṣo wo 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 ṣo rí sẹ́ńtà ṣo rẹ̀ ṣo tí mo bá.
Àbíkẹ́, ní sùúrù, má bà alágo méjì ló fẹ́ fọ́.
Ó máa fọ́ ní pẹ́.
Má ṣe bẹ́ẹ̀, Àbíkẹ́, ní sùúrù náà, àní gbogbo ètò ìṣe yóò. Àbíkẹ́, Àbíkẹ́, stop! Àbíkẹ́, stop.
Ọ̀gá,
Stop! Let me go and change. Let me go and change.
Ọ̀gá tí bá sẹ̀
Kí ló Look at where
Kí ló ṣe ń wà yẹn ní sùúrù? Ẹgbẹ́
Mo wà ń bẹ̀ mo wà ń bẹ̀
Ṣé dókítà wà lẹ́wọ́?
Ẹ o ayé ò ní rí di ẹ̀, má jẹ́ ká yé rí di mi sílẹ̀ ọ̀rọ̀ ló tú.
Gbogbo òṣìṣẹ́ ìṣe nínú ọ́fíìsì, àṣírí ti tú. Àtẹ̀yọ́ lọ́dún méjì. Gbogbo òṣìṣẹ́ tó ṣe nínú ọ́fíìsì, àṣírí tú. Ọlọ́pàá
Very good. Very, very good. Very, very good. Sori bí ọwọ́ yẹn ṣe wà ní mo like ẹ̀.
Ọlọ́run ṣe tẹ̀tẹ̀ dé lásìkò.
Bẹ́ẹ̀ni.
Mo láì bẹ́ẹ̀ ṣe dé yìí. Ṣẹ́rí ṣẹ́rí ṣẹ́rí, ní life èèyàn gbọ́dọ̀ wà very careful. Ẹ abẹ́ understand, èèyàn gbọ́dọ̀ wà very careful. Mo wà nínú bedroom, fẹ́ lọ urinate, woman yìí dẹ̀ wọlé. Ṣẹ́rí, ẹ jẹ́ kí n kọ́ introduce ara mi. This is multinational doctor, Dr. Gaji ló wà wájú yìí.
Thank you very much.
Ṣẹ́rí, Creative Recognition Award 2019, 2021, mi tí mo gbà rè. MFR tí Barrister gbangba ẹ̀ tán ń pọ́n ẹ̀mẹ́ta náà fún mi. Abeg, Yum Yum Award wọ́n fún mi.
Wọ́n gba NNPC náà.
So ẹ jọ, mi ò ń ṣe dókítà tí ẹ̀kọ́ kan lè rí fún àbí o lè máa wọ́. Mo wà ní bedroom, o ní kí n fún ẹ láláago 2.
Mo ní o shut ẹnu ẹ.
Mẹ́ta ni wọ́n gbà sá.
Sori tí ó bá tuntun interrupt mi, kò fìbọn fún ẹsẹ̀ ìdànù fún mi. Ṣẹ́rí, ok, ó ti wá yé mi báyìí sìn. Kí ló wà lọ́wọ́ tiwọ̀ yìí náà?
PVC ni.
Excuse me sir, a fi ṣe irun ni òwú tá a fi ṣe irun ní ọ́fíìsì.
Madam, ṣé wà very alright?
Mo wà okay.
Are you sure you're very fine?
Yes.
Good. Ṣẹ́rẹ́ yín àti gbúròó yín dáadáa. Ẹ̀yin lẹ ń ba ayé àwọn obìnrin jẹ́. All in the name of hospital. Ẹ kó oríṣiríṣi obìnrin, ẹ máa rape wọn, ẹ máa bá wọn sùn, ẹ fi wọ́n ṣe business.
Ọlọ́run yìí jẹ́ láyé.
Now drop it. Kọ́kọ́ drop kìíní yẹn fún mi quickly. Drop it.
Àwọn ní kí n Àwọn ní kí n freeze, ẹ̀yin ní kí n move.
Ṣùgbọ́n bàbá mi sọ, jọba mi
Kò yé mi.
Jọba mi fìbọn fọ́ lẹ́sẹ̀. Okay. So bẹ́ẹ̀ ṣe ń ba ayé àwọn aláyé jẹ́ rèé.
A very fat lie.
A very fat lie, mò ń purọ́ nìyẹn lọ́rọ̀ kan. Sórí tí kan nú wọn bá tún sọ̀rọ̀ lẹ́ẹ̀kan sí, mo ní o bá mi fìbọn kọ́kọ́ fìbọn fọ́ bọ̀bọ̀ ìlẹ́sẹ̀ tó bá tún sọ̀rọ̀
Bọ̀bọ̀ wo kò dókítà, ẹ fi dókítà síwájú ẹ̀.
Okay, doctor.
Tó o bá dákẹ́ kó sọ̀rọ̀ sí, máa fìbọn fọ́ ẹsẹ̀.
Ìbọn, ìbọn.
Ẹ ṣáà dáhùn question.
Ẹ jọ ẹ.
Bó wo lẹ ṣe ń operate gangan, mo fẹ́ mọ̀. Ṣé bẹ́ẹ̀ yẹn ń ṣe nǹkan yín rèé?
Ẹ má bínú, ẹ mú kàn fẹ́ sáré sàn kan ni. So ìgbà tí mo ṣáà.
Ẹ gbójú sókè, ẹ wò pẹ̀lẹ́, ẹ wá wo iṣẹ́ ìbàṣe, ẹ wo ojú sókè, ẹ wò kéré wà kéré wà kéré wà wà níwà kéré wà kéré wà.
Bàbá nìyẹn.
Ẹ gbójú sókè, ẹ wò pẹ̀lẹ́, kéré wà kéré wà.
Bàbá nìyẹn. Ẹ ra. Ẹ kú àtàrà.
Má bínú pé mo dá ẹ dúró.
Ah no, mi ì bínú.
Torí kíní tó ń wọ̀ ní ọwọ́ mi, oògùn abẹ́nú gọ̀ǹgọ̀ ni.
Ní òun rèé.
Bẹ́ẹ̀ni. Àwọn bàbá tèmi ni wọ́n kọ́ mi o. Bàbá mi ni wọ́n pè ní Bàtẹ̀lómi Bàṣúsì. Mẹ̀tọ́ mẹ́yán, mẹ̀tọ́ mẹ́gbọ́n, owó òṣè èèyàn òṣùwọ̀n. Orúkọ bàbá tèmi ni òun ni wọ́n kọ́ mi ní oògùn yìí.
Bartolome tinú Bíbélì.
Bàtẹ̀lómi ní ọ̀dọ̀ wa ní Sàkété.
Sàkété.
Ní máa jẹ́ Bàtẹ̀lómi Bàṣúsì.
Ok.
Torí kíní tó wà ní ọwọ́ mi, oògùn ní abẹ́nú gọ̀ǹgọ̀ ni o.
Ok.
Ṣó ní ọ̀dọ̀ tẹ̀, èrò á máa wọ́ báyìí, á máa wọ́ báyìí. Wọ́n lè gbé wèrè wá gan gbà á lọ́wọ́ wọn o. Gbẹ̀yàn bá ṣoògùn àwúre, wọ́n lè fi tírèènì lọ.
Train.
Tírèènì tí máa ń lọ yẹn.
Train gígùn. Kí ni tèmi? Kí ni dókítà pẹ̀lú train?
Ni pé bó ṣe wà yìí, èrò tó máa ń wá bíbà yìí á máa pọ̀ ju ẹ̀mí ìwọ lọ. Torí bó ṣe wà yìí o, wàá fi pa tìǹbù ẹni màmá fi pa o.
Màá máa fi pa alágo méjì àbí?
Aláago méjì kọ́ yá bá ní. Ọ̀pá tírí kan lẹ̀ ó kọ̀
Òun náà ni mò ń sọ, mi ìfẹ́ fi gbogbo ẹnu sọ ni.
Tó wá nílé tó wà lọ́wọ́ mi. Gbogbo àwọn mọ́tò bá ń bá ṣe àjẹpọ̀ yẹn, bóyá wọ́n á ná gidi, ó ti rí sàkírẹ́tì ẹ̀. Tó ń gbọ́n sìn,
Ó ti rí secret mi.
Sàkírẹ́tì ni àwa máa ń pè ní ọ̀dọ́ tiwa. English ń tọ̀dọ̀ àkọ́kọ́, sàkírẹ́tì ni àwa máa ń pè ní sàkírẹ́tì. Sórí bó bá ti ṣe báyìí tó ń ṣe gbọ́ngbọ́n fún ẹ tó nù máa tó àṣírí ẹ, wàá kọ mẹ́lẹ̀, wàá fẹ́ gbà.
Ẹni sùúrù, kí n tèmi ṣe bẹ́ẹ̀ mi lẹ fẹ́ fún ní nǹkan, báwo ni màá fẹ́ gbà mí?
Mo fẹ́ ṣàpèjúwe fún wọn ni wàá lè mọ̀ pé bó bá ti ń ṣàgídí báyẹn, mo fẹ́ bá a ṣe kí òun la wàá kọ̀ námọ́ ní orí.
Bàbá ẹni ẹ lọ́mọ kan ta lè test ẹ lára ẹ.
Mo ti pa àwọn ọmọ mi jẹ.
Ẹ ti pa ọmọ yín jẹ? Ẹ ti pa gbogbo ọmọ yín jẹ?
Inú bíbí mi ni.
Ẹ̀yin yóò lè dá nìyẹn.
Bẹ́ẹ̀ ni ò bá da ìfilẹ̀ ajá kìí jẹ́ ògbó àkàn.
Ok.
Gbà, ó ti tán.
So tí n bá fi gbá ọmọ yẹn, kí ló máa wá ṣe?
Ah, bó bá fẹ́ gbá báyìí, a kò lulẹ̀ ni.
Ló bá kú?
Kò ní kú.
Kí ló máa wá ṣe?
Ọmọ yẹn kú náà wò ní nǹkan là. A kò bó bá ti máa jí báyìí, gbogbo àtẹ́bájọ́ sọ yẹn kò ní rántí máa o.
So brain yẹn á lost.
Ó ti nọ́ọ̀sì dání.
Ah, amnesia nìyẹn.
Amnesia kọ́ mi mọ amẹ́sọ̀ àbí.
Amnesia, not amnesia, amnesia. Ẹni téèyàn bá lost brain.
Ló máa ń pè ní amnesia. Ilé ò ní lọ́ọ̀sì o, ó kò ní rántí ni o.
Òun náà la jọ ń sọ, kò lè yẹ́yìn. Ó ti yé mi.
Ó ti tán.
So ẹ ṣe gan. So eléyìí ẹni pé kí n fi pa aláago méjì.
Mo máa pe ní aago 2 mọ̀ pátínrín kan lẹ o.
Ok, kí n fi pa ọ̀pá tí ń rí. Tí n bá ti wá lò tán, bóyá ọmọ yẹn wá fẹ́ lọ stubborn, fẹ́ máa pariwo yéé, ah, dókítà ti ṣe kinní kan o, dókítà ti ṣe o, ilé màá kàn fi gbá.
Ah, mo yẹ.
Kí ló dé, ní sùúrù?
Àṣẹ mi tí màá tẹ̀ ń dùyàwó máa dán oògùn náírà tèmi o. Ikú mi ò ń ṣe ní. Àfọlá àfọlá ni.
Ẹ ṣe gan bàbá. Báwo dẹ̀ ni dislocation tẹ̀lé ń ṣe? Ṣé disc ẹ̀yìn ń ṣe ìwà òkè?
Mo ó nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo máa ń ṣe mẹ́ta tẹ́lẹ̀tẹ́lẹ̀, bọ̀ ní ti mi ò ní ṣe mẹ́ta mọ́, ìdájì ni máa ń ṣe.
Ìdájì, that's half. Kò pé odidi gan mọ́.
Kò pé mọ́.
So a ní láti prescribe àwọn oògùn kan fún yín ni. So màá ní kán fún yín ní mycotin pẹ̀lú microfinazin. So everything
Ṣé báǹkì náà mo máa ń mọ microfinance máa ń gbọ́ ṣéèkì àwọn báǹkì
Micro oògùn ni, kò lè yẹ́yìn. So kẹ́ try, so kẹ́ dẹ̀ stop àwọn ògógóró tẹ̀ mọ́. Ẹ má mú ògógóró mọ́ o.
Àbí mi bá mọ ògógóró máa dọ̀.
Ah, ẹ má mú mọ́ ẹ, pancreas yín máa bàjẹ́ o.
Pancreas kẹ̀, ṣé ti báyìí tó bẹ́ẹ̀ ní ọ̀dọ̀ wa ní ń pè ní pancreas?
Pancreas, inú ló wà, inú ló wà. Ṣe rí, ó ní nǹkan kan tó ń pè ní pancreas, ìyẹn ló pass. There is one tube we call biological pipe, ìyẹn ló gbé omi láti Ah.
Ṣé àwọn electrician ni?
So ẹ má worry, màá ṣáà mọ mo ṣe máa ṣe fún yín. Ṣẹ gbọ́? Ẹ ṣe gan sa.
Ẹ má tẹ̀ ṣe fún mi, mi bá ṣe nǹkan ìyọ̀n pẹ́ kú, n bá máa mú ogo màá ṣàgbo fúnra mi filẹ̀.
Ẹ kò sí problem.
Ẹ máa fúnra yín.
So màá pè yín bó bá ṣáà ṣe lọ.
Lóbólógún ṣe ní ọkọ.
Ẹ má worry sir, ẹ má Ẹ má worry, ó ti yé mi.
Jẹ́ ṣàpèjúwe lẹ̀ fún ẹ.
Ṣe bẹ́lẹ̀ ni màá fi gbà, ó ti yé mi. Ẹ ṣe gan sa.
Ọ̀dà.
Ah, mo sọ pé ara mi ò yá, abẹ́ màá gbà mí, mo ní kára mi ò yá, ó fún mi ní nǹkan tó fẹ́ fún mi.
Àǹtí, ẹ ní sùúrù.
Mo nà á,
Ẹ ní sùúrù.
Mo ní ara mi ò yá, ó lè ti lọ fún ọlọ́run mi yẹn, irú kí nìyẹn?
Ẹ jẹ́ ẹ jẹ́ àbí.
Oh, I couldn't believe it.
Ọ̀bìdá. So nǹkan tó ṣẹlẹ̀ gangan ni pé ẹ tó ṣẹlẹ̀, ẹ ṣe mi sà, èmi lè explain. So nǹkan tí nígbà tí àwọn doctor tún lọ sí àwọn bàbá wọn wá padà wá bá wa, wọn wá sọ fún wa pé báyìí la ṣe máa ṣe, pé àwọn ọmọ gẹ́ máa wá, àwọn patient máa wá, àwọn máa bá wọn sùn, a máa rí customer, ọ̀pọ̀lọpọ̀ customer ṣe tó understand. So èmi àti nurse fúnfún gbẹ́nu rẹ̀ sọ̀n ọjọ́ sọ fún wa, ọjọ́ sọ fún wa, orí ẹ̀dá ọjọ́ sọ fún wa.
Ó yá, shut your mouth.
Ẹ wọ mo ní yàtọ̀ mi ṣùgbọ́n ẹ bá bá mi sọ̀rọ̀ dáadáa, mi ò kì í gbọ́.
Lọ́rọ̀ ò gbọ́ gbogbo tá à ń sọ.
Mi ò mọ irun ṣe wọ uniform.
Kò sí nǹkan kan tó lè sọ fún mi. Bá mi fìbọn fọ́ lédi lẹ́sẹ̀ jọ.
Ẹ jọ sà, ẹ kú sùn, ẹ jọ sà, ẹ hold on.
Ẹjọ ẹjọ sọ ṣe eré mi náà tẹ̀tẹ̀lé mi ṣe nurse, hairdresser gangan ni mo kọ́ mọ́ èmi gangan, hairdresser náà ń ṣe gbogbo agbègbè ọ̀nà mọ̀ wọ́n. Àwọn náà sọ fún mi pé vacancy wà ń bí, àwọn náà mọ̀ mi wá sí bí.
Ìyẹn ló wá mú iṣẹ́ hairdresser ẹ̀ dé hospital.
Vacancy ni ọ̀nà àtijọ́, ọ̀nà àti mu ni.
Ẹ ṣe rí bẹ́ẹ̀ ṣe explain everything. Ó wà very very fine. Ṣe bẹ́ẹ̀ wá explain fẹ́mi yìí? Ẹ máa explain fáwọn superior mi tẹ́ bá ti dé office. Ó yá, move it. Ó yá, lady, pick it. Pick it up. Pick it up. Mo bá mi fìbọn fọ́ lẹ́sẹ̀ jọ. Quickly. Ó yá, come on, move it. Sori tí máa kó ìgbájú fún ẹ. Tí máa ní reason láti kó ìgbájú fún ẹ. Ó yá, mú. Ó yá, pick it. Ó yá, move it. Ó yá, move it. Move it. Ó yá, you.
Excuse me. Àníkẹ́, ní sùúrù. Excuse me. Ẹ ní sùúrù. Ẹ kàn tí ẹ gbọ́.
Tí máa kó ìgbájú fún ẹ.
Nǹkan tẹ̀ ń ṣe yóò dá.
Tí máa kó ìgbájú fún ẹ. Move. Oya, move. Wọ́n sì rí màá. Tí máa kó ìgbájú fún ẹ. Come on.
Ẹ má jẹ́ àṣẹ báyìí.
Oya, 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 move.
Ẹ má jẹ́ máa gbé nǹkan lọ báyìí.
Sori pé ojú obìnrin ni o. Bá máa hánú rẹ. Come on, move. Move up.
Ẹ kàn jẹ́ kí mi change.
Oya, oya, move it.
Change lásán.
Àbíkẹ́